Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sà òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe èyí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹ̀rọ onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fásùrọ́jì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin dádì and mummy, ẹ máa béèrè fún kọ́pì tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Fẹ́sùn òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ti ń mọ Ọmọlúkà káàkiri àgbáyé. Mo kí gbogbo yín pátápátá wípé ẹ kú bó ṣe ń lọ. Òtítọ́ dọ́jà òkúta nílé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bí rọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o, ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ nígbè ní, ìkà kì í gbé ní. Òtítọ́ nígbè ní, ìkà kì í gbé ní. Òtítọ́ nígbè ní, ìkà kì í gbé ní o. Òtítọ́ nígbè ní, ìkà kì í gbé ní. Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, lọ́kùnrin lọ́kùnrin, lóbìnrin lóbìnrin, lónílé lálejò. Ẹ ọ̀pọ̀lọpọ̀ máa expect pé kí pé happy independence or whatever. Kí ni nǹkan tó wà nínú ẹ̀ tó happy? That is just a simple question that you have to ask yourselves about. Kí ni nǹkan tó wà nínú celebration tẹ́ ẹ̀ ń ṣe tó happy? What is the happiness in this independence? Happiness wo ló wà nínú independence tẹ́ ẹ̀ ń ṣe? Independence tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń ra a bag of rice at the rate of ₦57,000. Happiness wo ló wà nínú kẹ́ máa ra bag of cement ní ₦5,500? Happiness wo ló wà nínú kẹ́ ẹ máa wọ mọ́tò tí ò yẹ kó ju ₦20, kẹ́ ẹ máa wọ̀ ní ₦500? Happiness wo ló wà nínú káwọn ọmọ ẹ wálé látòkè òkun, kọ́ má lè rìn bó ṣe wù wọ́n fanda nílẹ̀ bàbá wọn? Happiness wo ló wà ńbẹ̀? Ìwọ fúnra ẹ tó wà nínú Nàìjíríà, happiness wo ló wà nínú Nàìjíríà tó wà ń tó ò lè rìn láti ibì kan síbi kejì láago 6, láago 7 lálẹ́ bó bá ṣe wù ẹ́? Happiness wo ló wà ńbẹ̀? Happiness wo ló wà nínú pé kọ́mọ ẹ kó lọ sí yunifásitì, owó lápò, owó gbọ́múlé láńtà, owó gúrúmì, kó o fi tọ́mọ ẹ kó o fi lọ yunifásitì, tó dé, o sì wá padà tún bọ́ ọmọ yẹn? Kó dẹ̀ gbé òkété bá dàgbà máa mọ ọmọ ọmọ ẹ̀, ṣùgbọ́n ọmọ sì mọ ọmọ fẹ́ mu ìyá àti bàbá ẹ̀, wọ́n fẹ́ mu wọn gbẹ. Happiness wo ló wà ń bẹ́ẹ̀? Èyí tẹ́ ẹ̀ ń celebrate, tẹ́ ẹ̀ ń pariwo happy Independent Day for Nigeria. Happiness wo ló wà nínú Nàìjíríà tó wà, kọ́mọ ẹ tó kàwé, tó ní degree tàbí masters, tó ò rí kankan ṣe kan, tó wá gbọ̀nà inú oko lọ pé kó lọ ṣoko, táwọn Fúlàní tún lọ ká mọ́nú oko, tó ń jẹ oko ẹ̀, tó tún ṣe aládàá? Happiness wo ló wà ńbẹ̀? Ibi tẹ́lòmíì ò tiẹ̀ ro àròjinlẹ̀ sí, wọ́n tún send message, "Happy Independent Day, happy this." What is happy about the Independence Day of Nigeria? Happiness wo ló wà nínú kí o sùn lálẹ́ àná, kí ilẹ̀ mọ́ lónìí, kó o má nírètí ohunkóhun pé this is what I have tí mo lè proud of pé mo fẹ́ jẹ, tàbáwọn ọmọ tàbí ìyàwó? Happiness wo ló wà ńbẹ̀? Mo bi ẹ́. Happiness wo ló wà nínú Nàìjíríà tó rọ́mọ lọ sí yunifásitì, tó jẹ́ pé ọ̀tọ̀ ni tójú wọn lọ rí nínú yunifásitì níbi tí wọ́n lọ? Happiness wo ló wà ńbẹ̀ tọmọ ẹ gbaṣẹ́ sójà tàbí jẹ́ ọlọ́pàá, tí inú ẹ̀ ń dùn pé ọmọ mi ṣáà ríbi kan ti manage, tó jókòó ẹ̀ náà máa gbé wá bá ẹ because of lack of adequate security tó yẹ kán ṣe? Happiness wo ló wà nínú Nàìjíríà tó wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tó jẹ́ pé wàá jí, wàá rìn, wàá ṣe àṣefẹ̀kú iṣẹ́, síbẹ̀síbẹ̀ ò ní rówó tó yẹ kó gbà, ò ní rí gbà? Ẹ̀yin dá ẹ darapọ̀, ẹ máa bá mi pín program yìí. YouTube ni o, Facebook ni o, TikTok ni o, ẹ máa bá mi pín, kò ní bàjẹ́ fún yín. Mo dẹ̀ ń bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má bínú, network yẹn ó ń skip ní, kì í ṣẹ̀bi wa. Ẹ kàn bá mi gbà bẹ́ẹ̀, ojú òní tì yín. Then let me ask you once more. Happiness wo ló wà nínú Nàìjíríà kí òṣìṣẹ́ ìjọba kó ṣiṣẹ́ for 35 good years, kó ní mo fẹ́ lọ sinmi, mo fẹ́ fẹ̀yìntì, kó má ní àgbẹ́kẹ̀lé kankan tó lè ní? Àwọn tó retire lọ́dún 10 sẹ́yìn, wọn ò tí ì lè proud of àwọn rí salary, àwọn rí pension wọn gbà. What is the happiness therein? I am asking you. Felicia Òkèwọlé, ẹ bá mi pín ètò yìí. Àwọn ọ̀tá gbógun, wọn skip ẹ, wọ́n flag ẹ, wọ́n ṣe bóyá network ilẹ̀ tó ní, we don't know, but we don't care. Àwa máa sọ tẹnu wa.
Jẹ́ ń wí tèmi o, ọ̀rí pẹ́ ń mi rè o. Kò sẹ́ tó lè pẹnu mi dé. Nobody can pẹnu mi dé. Ah, network yìí o, Ọlọ́run gbà wá o. Wàhálà network yìí ó ti sún mi o. Tó jà ó kìjà nílé ayé. Ẹ má bínú o, kí mo bá máa rí kankan ṣe sí. Network mi. Okay. Well, a máa continue bẹ́ẹ̀ náà ni, kò sí kan tá a lè ṣe, so ẹ máa please just bear with us, ẹ̀yin olólùfẹ́ mi gbogbo. Gẹ́gẹ́ bí mo ṣe máa lọ, jẹ́ kí n máa fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ mi. God will continue to honour you. Màámi Felicia Òkèwọlé, mo kí yín. Koiki Media, mo kí yín o. Èèyàn tèmi, kò ní bàjẹ́ fún ẹ o. Tó bá dẹ̀ jẹ́ wàhálà ló wà ńbẹ̀, gbogbo fún ẹ kò ní bàjẹ́ láéláé láṣẹ Èdùmàrè. Yorùbá nation, no, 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 no going back. Happiness wo ló wà nínú Nàìjíríà tínú ẹ̀ ń dùn, tó ń yọ̀, tó ń yẹ yín, tó ń ṣe happy Independent Day? Happy Independent Day to who? Ọmọ Yorùbá lèmi, àdẹ̀tí ìgbòmìnira. Ọmọ Yorùbá pọ́nbélé lèmi, I never gbòmìnira. Kenny Cash, you are welcome. Ìwọ wá celebrate. Tí ìbá ṣe wí pé àwọn tó fẹ́ràn mi ni, gbogbo àwọn tó bá send message sí mi lẹ́ni pé happy Independent Day, gbogbo wọn ló yẹ kí n fún ní kìkì ọ̀rọ̀ kan. Gbogbo wọn ló yẹ kí n fún ní kìkì ọ̀rọ̀. Wá gba ìjọ Kenny Cash, ojú òní tiẹ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀ torí pé kí ni, ìfẹ́ mi ni wọ́n ní tó fi sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n òye ni òye wọn. Kí ni inú, kí ni ìdùnnú tó no jókòó on your own end, kó sọ fún mi kí ni ìdùnnú tó wà nínú Nàìjíríà. Kó o rò sọ̀tún, kó o rò sósì, kó o sọ ìdùnnú tó wà ńbẹ̀, kó o sọ fún mi. Oúnjẹ wọn gógógógógó, àwọn tó ń ṣiṣẹ́ gan ò rówó gbà. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ àdírẹ́sì tí Mr President kà láàárọ̀, mo sì ìyẹn kì í sọ̀rọ̀ alẹ́ yìí, ọ̀la mo múṣẹ́ bọ̀ lé lórí. Ẹ tí ì mọ kinní kankan. Àwa sọ fún yín, ẹni ká gbẹnu lọ, ẹni báwo ni tiwa ṣe jẹ́, ẹ ló lè ní ọ̀rọ̀ fọ́nrán ni, ọgbọ́n tó fẹ́ jẹ ló ń dá, báyìí ló ṣe lọ tàbí kàṣà ètè mọ ń kún. Ẹ gba ojú yárí pirigidi pò. Abẹ́gbọ̀n mi, ojú yín máa rí kí ni mo pè, ojú yín máa rí kirigidi pò. Ẹ wàá gbà pé yes, kí jìtá ìṣàwọ. Àwa sọ fún yín pé Nàìjíríà ti tán tẹ́lẹ̀. Kún mọ́mọ́ kò ní bàjẹ́ fún yín. Ẹni ká gbẹ́nu lọ, ẹni báwo ni tí a ṣe jẹ́? Ẹ àwa náà ti gbẹ́nu wa, àwọn tá a lè bá sọ̀rọ̀ àti ń bá wọn sọ. Ẹni bá jẹ́ ẹni tó bá létí ìgbọ̀ kó gbọ́, ẹni bí ẹ bá dé tó jáde wùdó ìjọ lè gbọ́, kó jókòó ara rẹ̀ síbi tí ó jókòó sí. Àwa ti sọ tẹ́lẹ̀ ìtọ́ lọ́hùn fi rán wa pé ká sọ àti sọ. Ẹ̀yin lẹ mọ̀, ibà wúyè ká gbọ́, ẹ̀dá wí fún ọba tó gbọ́ ni. Nàìjíríà, wọ́n bá yín mú ẹyẹ bọ̀ lápò. Ṣé bẹ́ẹ̀ gbọ́ bó ṣe lọ? President ní wọ́n fi 25,000 kún salary. Wọ́n ti gé yín ọmọ bẹ́ẹ̀. Òye òye yín ẹ̀ tí mọ̀ kìíní kankan. Kí lẹ̀ ń celebrate? What are you celebrating? Happiness wo ló wà nínú happy independent tẹ̀ ń pariwo pé kó o má rí iná lò lódìdí oṣù, kóṣù parí, kí NEPA wá kan lẹ̀kùn ẹ̀, kán fẹ́ já òpó, kán fẹ́ já iná ẹ̀ sọ̀kalẹ̀, o ò dẹ̀ rí iná lò? Kí ni happiness tó wà ń bẹ̀?
Happiness wo ló wà nínú kó o lọ ṣoko kó má sọ́nà tí wàá fi kó nǹkan tó rí lóko tí wàá fi kó wá sáàrin ìlú? Kò sọ́nà. Happiness wo ló wà nínú Nàìjíríà yìí? Èmi gbọ́ wípé láwọn ìlú òyìnbó, àwọn ọba, àwọn àgbẹ̀, ọba ni wọ́n. Àgbẹ̀ ọba ni wọ́n, torí gbogbo tó yẹ kán ṣe náà ṣe fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin àgbẹ̀ tẹ́ ẹ tán kí happy independent, tí wọ́n náà ń ṣe happy independent, ẹ tí ì rí kankan. Ẹ wá kó green, ẹ kó sára, ẹ lè rà dé fìlà green, àtúgbò àgbàdà green, wọ́n ní òun ṣe green white green. Ayé yín ń tán lọ, ẹ̀ mọ̀. Àwọn Nigerian political leaders, wọ́n ń jẹ yín, wọ́n ti jẹ yín tán, wọ́n tún ti bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ yín, wọ́n tún jẹ àwọn ọmọ yín. Inú yín dùn, ẹ̀ ń bóyín, ẹ̀ rẹ́rìn, ẹ̀ gbọ́n kankan. Mo ń wo fídíò lẹ́nìí, mo wà nínú Facebook, ẹnìkan wá kọ jáde, ó ní ó tiẹ̀ yẹ ká padà sórí confab 2014. Mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Ó ṣe bí kí n fún ẹnìyẹn lésì, but I was just thinking that òye ẹni tí òye àwọn èèyàn pọ̀ ju tó yé àwa èèyàn lọ. Tí ìjọba bá fẹ́ parọ́ fún ẹ, tán bá fẹ́ gà ẹ́, kò sí àrà tán ò lè gbé dìde. Tí wọ́n bá fẹ́ parọ́ kówó jẹ, kò sí ọ̀nà tó ò lè gbà. Anyhow, tí wọ́n ní pé kó ṣàmọ́ ti jẹ́ èèyàn, tí wọ́n ní pé kó má challenge wọn, kó má yẹ̀ wọ́n lọ́wọ́ wò, káwọn pa àṣẹ, káwọn dẹ̀ dára tó wù wọ́n, táwọn bá rówó kó jẹ, káwọn kó jẹ bó bá ṣe wù wọ́n. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Èní lọ́jọ́ kìíní oṣù kẹwàá, Independent Day yín. Ẹ máa rí mọ̀bọ, kì í ṣe èpè. Ìtawà ṣé Ọlọ́run fún wa lójú inú jura lọ, ojú inú sì lè jò lò. Èmi èé ṣèjò, ṣùgbọ́n Ọlọ́run fún mi ní ojú inú tí mo fi ń wo nǹkan sàkùn. Mo ti wò ó, mo dẹ̀ rí i pé wàhálà ń bọ̀. Kò sí nǹkan tí Tinubu fẹ́ ṣe. This is the reason tí mo ṣe ń tẹ̀ mọ́ yín létí. Tinubu has nothing to offer you. Kì í ṣẹ̀bi ẹ̀, kì í ṣòun ni ò fẹ́ ṣe é, ṣùgbọ́n system tó wà lẹ́ ò fàyè ẹ̀ sílẹ̀, kò ní lè ṣe é. Bí ó lẹ́tí Tinubu á ṣe ojú pé kó jẹ tó bá fẹ́ jẹ, àwọn tó yàn sípò káwọn náà jẹ tiwọn kan bá tiwọn lọ. Reality mo sọ fún yín. Máa bẹ̀ tiẹ̀ pẹ̀lú tó bá sọ fún mi pé changes kankan máa wà ní Nàìjíríà, kò lè sí. Don't deceive yourself. Kò sí. Àfi tẹ́ bá fẹ́ tanra yín jẹ. Òtítọ́ dọ́jà ó kùtà nílé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bí ọba lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan pín ní sí o, òtítọ́ á bá. Kí ni inú yín tó dùn? Ìwọ ẹlòmíín yín kàn gbọ́ pé wọ́n ń ṣe Independent Day lẹ́nu ni, kò tí ì rí ẹ̀bà tí ò lọ́bẹ̀, kò tí ì rí látàárọ̀. Inú ẹ̀ dẹ̀ dùn, ìwọ náà bá wọn ń kọ happy Independent Day. O dúró síbi tó ti rí free wifi, ó ń lò ó, wà ń tẹ́ Nigeria is great, happy Nigeria, happy independent. Àánú yín ṣe mí. I don't hate anybody. I don't hate the Fulanis. I don't hate the Hausas. I don't hate the Igbos. And I don't hate Yoruba as well. I love them all. What I hate is the system of Nigeria, the foundation of Nigeria that is faulty ever since. Táwọn tó jẹ́ leaders wa tí wọ́n kọ̀ tí wọ́n ò correct. And mo sì dúró lórí ẹ̀. Alabi Lasisi, God bless you. God bless you. So àwọn tó fi tipátipá so wá papọ̀ àti sísopọ̀ yẹn, mo jẹ́rìí nígbà tí a bá jọ wà papọ̀ for good 100 years, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, mò ń sọ, mò ń tún sọ, tí ìbá ṣe ń gbé ẹ̀yà ìkà, ẹ̀yà ọ̀dájú, ẹ̀yà ìkà ènìyàn, kò wá yẹ ká ẹ pè fún àpéjọpọ̀ pé ẹ wá, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ wa tò, ẹ jẹ́ ká tún èrò wa pa.
Kò wá yẹ kẹ́ ẹ rò bẹ́ẹ̀. Kàkà kẹ́ ẹ rò bẹ́ẹ̀, ìtẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ kó sápò, tẹ́ ẹ fẹ́ kó lọ sókè òkun, òun lẹ̀ ń lé kiri. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ àwọn aráàlú lótìtọ́ àtòdodo, ìṣẹ̀lẹ̀ máa jòkó, tẹ́ máa sọ pé ẹ wá o, it has been 100 years, a sì máa máa ṣe pọ̀, ṣùgbọ́n ẹ máa bá ẹ jẹ́ ká jọ jòkó, ká jọ tún ọ̀rọ̀ wa sọ dáadáa, kó lè yé wa dáadáa, kó lè yéra wa. But you didn't do it. Ẹ̀yin lẹ́dẹ̀ ń jẹ́ agbẹnusọ fún wa, àtẹ̀yìn political leaders, ẹ̀yin religious leaders, ẹ̀yin traditional leaders, or whatever you may call yourself. Kí lẹ̀ ń celebrate? Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní nǹkan ẹnu wọn kú gan lásìkò yìí, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè gbin pẹ́kẹ́. Wọ́n bá gbin ọmọ chọ́ọ̀chì wọn gan fẹ́ bò wọ́n. Ẹ wo, ẹ jẹ́ kí n jẹ́ fọ̀rọ̀ Nàìjíríà lẹ̀ yẹn kọ́ ló pé mo mú láyà mi. Let's go straight to another point jàre. Ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà gbogbo pátápátá, ẹ̀yin olóríire, ẹ gbọ́, ẹ súnmọ́ mi. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣe kí ni tó ṣẹ̀ wá. Orin yẹn mo mọ̀ọ́mọ̀ play ẹ̀ ní. Orin yẹn sọ wípé òtítọ́ dọ́jà ó kùtà nílé ayé, owó lọ́wọ́ là ń rèké o, bí rọ́bà lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ̀ o, ìṣẹ́jú kan péré òtítọ́ yóò bá. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ ò nílé ayé, ṣé yẹn ló wá fẹ́ mú kó sọlé ọlá àdàwòrò, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó mà ṣe o, òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní. Sísá wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó sunkún, ó ń bẹ̀bẹ̀, ó lóun ṣe Akíntóyè, ó lóun ṣe Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀pọ̀lọpọ̀ mo ti rí message ẹnu yín, rárá o, àgbà kó máa ṣe tiẹ̀, kó máa ṣe tọ̀hún. Òtítọ́ dọ́jà ó kùtà nílé ayé, owó lọ́wọ́ là ń rèké o, bí irọ́ tó bá lọ lógún ọdún mo fẹ́ kẹ́ mọ̀ o, ìṣẹ́jú kan péré òtítọ́ yóò bá. Ó ní bí irọ́ bá lọ lógún ọdún, òótọ́ á lè bá láàrin ìṣẹ́jú kan. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó bẹ̀bẹ̀. Tí wọ́n bá fi létè mi, máa dáríjì. Ẹ mọ ìdí tí mo fi ń sọ ilé ẹ̀yin ọmọ Yorùbá. Ọlọ́run mọ̀nà tó ń gbé nǹkan ẹ̀gbà. Òótọ́, wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti misbehave, wọ́n ti hùwà tó jẹ́ pé tẹ́lòmíì bá sọ pé kọ́ má dáríjì wọn, orí ẹ̀tọ́ wọn ni wọ́n wà, wọn ò sì sọ. Ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń ṣọlá ẹ̀. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mo ní ẹ wá, ẹ̀yin tẹ́ ń pariwo Onítìrí, Onítìrí, Onítìrí. Still crawling, Adéwálé Abdulwazeez. Ẹ̀yin tẹ́ ń pariwo Onítìrí, Onítìrí, mo ní tẹ́ ẹ bá láròjinlẹ̀, Onítìrí dé, ó pín gbogbo wa, ó da ìrìn àjò yẹn, ó darú, ó kọjú ọmọ anybody sórun alẹ́, àríra wa bí ọ̀tá ara wa. Ẹ jòkó kẹ́ ẹ rò ó. Ṣé ẹ rí ọ̀rọ̀ só yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà pátápátá? Èmi á bá èmi fúnra mi tí n bá rólóyè sọ fún, màá sọ fún. Mo dẹ̀ mẹ́ni tí mo ní pé tó bá gbọ́, òun gan ò ní choice, ó máa dáríjì. Só yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló fẹ́ ṣe? That is why tó fi jẹ́ wípé bàbá Akíntóyè àti Sunday Igboho, àwọn méjèèjì wọ́n yàtọ̀ pọ́nbélé sí obìnrin tí wọ́n ń pè ní Dúpẹ́ ọmọ Onítìrí yẹn. Wọn ò ṣèkan, wọ́n yàtọ̀ pọ́nbélé, wọ́n yàtọ̀, ìyàtọ̀ yẹn kùn. Ìdí tó dẹ̀ fi yàtọ̀ ní pé Sunday ọmọ Adéyẹmọ àti bàbá Professor Banji Akíntóyè, àwọn méjèèjì leader ni wọ́n.
Leader yàtọ̀ sí boss. Tí ẹni tó pè ní boss tó bá lò ẹ́, tó bá ti lò ẹ́ tán, tó ti mú tó fẹ́ mú, ó máa jù ẹ́ lẹ̀. Ẹ gbọ́ mi yé? Tó bá ti lò ẹ́ tán, á tún rọra dump ẹni tó fẹ́ mú lára ẹ̀, ó ti tap ẹ̀, ó ti mú, ó ti lò ẹ́, ó jù ẹ́ lẹ̀, ó bá tiẹ̀ lọ nìyẹn. Ṣùgbọ́n leader kò ní fi ẹ́ lẹ̀ láyéláyé. Leader a máa bá ẹ rìnrìn àjò yẹn ni, a máa tọ́ ẹni, a máa kọ́ ẹ. Tó bá ní ṣe báyìí, òun ló máa ṣáájú. That is a leader. And I will also tell you this: a leader will always build a leaders, not followers. Ẹ wo Onítìrí, níṣẹ́ ló build àwọn followers, níṣẹ́ ló build the fans. Ṣùgbọ́n ẹni tó ń pè ní leader, ó máa máa build the leader ni by giving you. Ẹ má bínú o. Ó máa máa build the leader ni. Wàá dẹ̀ máa rí ẹ̀kọ́ tó jọjú, wàá máa rí kọ́ lára àwọn tó bá ń pè ní leader. Fún àpẹẹrẹ, ilé mi kọ́ lára bàbá Akíntóyè, ó kù bí ọ̀pá ìbọn, kò tiẹ̀ ṣe é fowó rà ni. Bí wọ́n ṣe bú bàbá Akíntóyè, bẹ́ẹ̀ ṣe pè lólè tó, bẹ́ẹ̀ ṣe pè lórúkọ tó, bẹ́ẹ̀ ṣe wọnú family ẹ̀ tó, tẹ́ ẹ bú dáadáa tó, bàbá ọ̀kọ́jọ́ kan jáde kó sọ pé ẹ̀yin tẹ́ ẹ bú mi, orí yín máa dáa o, ẹ̀yin tẹ́ ẹ bú mi, ayé yín máa sún o. Bàbá ò tó wù. Ṣùgbọ́n ẹ wo màmá yín tẹ́ ẹ pè ní leader àti yín, gbogbo àwọn tí ò tẹ̀lé, èpè. Tó bá ti lè jáde sórí program tó dọ̀dọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀, èpè ní lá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 . Gbogbo yín àfi tí ò bá ti ń ṣẹ̀mí mímọ́ ló pè mí, ẹ̀mí mímọ́ tó gbénú mi tó jẹ́ kẹ́nu mi pupa yòyòyòyò bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ̀jẹ̀ tán, àyàfi tí ò bá ti ṣẹ̀mí mímọ́. Màmá yín tó pera ẹ̀ lẹ́yìn aṣíwájú, èpè. That is enough for me to be discouraged pé ẹni yóò ṣe. Mi ò ní tàn yín, àwọn nǹkan tí mo rí, mo lè kéré, mo lè má ní kíní kankan, ṣùgbọ́n Ọlọ́run bùn mí níwọ̀nba ọpọlọ tí mo lè utilize ẹ̀ tí mo lò. Tí n bá wù ẹ́, máa mọ oríṣi ẹ̀dá tó jẹ́, bóyá owó ọ̀tí ẹni tí mo lè tẹ̀lé or not. Tó o bá deserve loyalty mi, mi ò ní tẹ̀lé ẹ̀. That is why ìjọba study mi, mi ì ní pè ẹ́, mi ì ní lé ẹ kiri. Èmi ń watch. Ó lẹ́kọ̀ọ́ tí mo rí kọ́ lára ọmọ Adéyẹmọ, ó lẹ́kọ̀ọ́ tí mo rí kọ́ lára bàbá Akíntóyè, torí pé kí ni? Leader ni wọ́n, wọ́n build the leader ni. And that is why I can boldly tell you today that I am a leader. Leader ni mí bí mo ṣe wà yìí. I lead many associations. Ìsì ṣubú, Ọlọ́run mi, kì í ṣe èèyàn. Don't let me deceive you. Onítìrí ó máa fi runlẹ̀ at last mi. Ìṣẹ̀dá ìwọ tó ń wò mí tó jojúlówó ọmọ Yorùbá, tí inú ẹ ò dẹ̀ dùn sí tó ń ṣẹlẹ̀ nínú ilẹ̀ Yorùbá, tí ayọ̀ ẹ ò kún nítorí tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó Onítìrí dé tó lóun fẹ́ da ìrìn àjò yẹn rú, ìṣẹ̀dá gbogbo yín máa bí Onítìrí, á bí àwọn ọmọ ẹ̀. Wọ́n sọ́mọ̀ tó sọ ni. Onítìrí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ọ́ lẹ́ẹ̀mọ́, àwa mọ̀ ọ́, mo study ẹ̀. Tó bá ti gbé lágbájá tó ti rí pé eléyìí ọpọlọ ẹ pé o á yí mi lágbódànù, ojú ẹsẹ̀ ló máa bẹ́gi lé ẹni yẹn instantly ni. Sáwọn kan ọmọdún kan máa ń ṣe dùn ẹ̀dùn ẹ̀ fún everybody tó bá máa yẹsà yẹsà, bó ṣe ń ṣe yẹsà tó yẹn, mo bẹ̀ nítorí tọ́lọ́, má rí jà mi o, má rí bínú mi o. Bí mo bá bínú, ó máa lágbára. That is why tó fi jẹ́ kó máa ń pẹ́ kó tó rí mi pé mo kàn déédéé bínú, ó máa pẹ́, ó máa pẹ́. Bámidélé Ìgbàmọlẹ̀, Of course, yes. Ṣé rí ó tó yẹ kó rí bẹ́ẹ̀, òun náà mọ̀ pé òun ṣẹ̀ ẹ́. Ó ṣe àwọn tó nílẹ̀, ó ṣe gbogbo ìṣẹ̀dá ọmọ Yorùbá. Ó ní mo ṣe sọ fún wípé ó ní láti ṣe máa tọrọ dáríjì lọ́dọ̀ àwọn tó nílẹ̀ yìí. Kì í ṣe Ìgbòho ló ṣẹ̀, kì í ṣe bàbá Akíntóyè, kì í ṣe Ọmọlúkà, kì í ṣe bàbá Èkìtì, ṣùgbọ́n ó ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Ó mọ̀ pé òun ṣẹ̀, kó máa tọrọ ìdáríjì. Bàbá ti sọ fáwọn dáríjì, olóyè Ìgbòho ti sọ fáwọn dáríjì, àwọn bínú, àwọn tiẹ̀ bínú mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo dáríjì, mi ìbínú sí mọ́. Mo dẹ̀ gbàgbọ́ pé bàbá Èkìtì ti dáríjì, kò bínú sí mọ́. Gbogbo wa tó kù, ẹja foríjì. Ìyẹn ò sọ yí pé ẹ foríjì tán pé ẹ wá sọ pé tó ipò tí a ti dáríjì ẹ, ó yá, kájọ máa sọ̀rọ̀ fúnra rárá, kó máa ṣiṣẹ́ ẹ lọ. Ṣebí Yorùbá Nation ló ń ṣe, ẹ kó máa promote ẹ, kó máa ṣe bó bá ṣe rí, kó dẹ̀ máa sòtítọ́, kó máa gbótìtọ́ jáde, kó máa sọ. Ìdí ni wípé in tí ò yé wọn ó pọ̀. Tí wọ́n bá àwọn ò tiẹ̀ fi àyè lẹ̀ ká lọ sòótọ́ fún wọn, wọn ò fàyè ẹ̀ lẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo ìgbà yẹn, tó bá yẹ pé tó yẹ kó rí bẹ́ẹ̀ fàyè lẹ̀ ni màá lọ bẹ́ẹ̀, màá lọ bá wọn sọ̀rọ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀ wá ọ̀rọ̀ òrí bó ṣe rí, ṣùgbọ́n kò fàyè lẹ̀. Ìyá ò fi àyè yẹn lẹ̀. Ó ti mú nǹkan tó fẹ́ mú lára sọ yẹ kó rí bẹ́ẹ̀, ó ti lò ó, ó dọ̀m̀pù ẹ̀, ó padà sọ́dọ̀ ìjìnlẹ̀. Mo sọ fún ìjìnlẹ̀, ẹ kọ ọ̀rọ̀ mi sílẹ̀, kì í ṣe ní máa kọ́kọ́ sọ, ṣùgbọ́n mo tún rìpíìtì ẹ̀ lé ní ọjọ́ 1 oṣù kẹwàá, torí ìgbà tó bá tàkókò ẹ wá lọ gbé fídíò mi jáde, ẹ kọ́ tiẹ̀. Onítìrí máa dọ́ǹpù ìjìnlẹ̀, ìjìnlẹ̀ máa useless débi pé kò á fẹ́ sọ pé ẹ jẹ́ kó máa lọ sọ́run. Èmi ni mo sọ, ẹ lọ kọ́ sílẹ̀. Bó ṣe wà ní ó tún ti ń build àwọn tó fẹ́ lò. The next person tóun máa lò tí ìjìnlẹ̀ bá jábọ́, tó bá ti lo ìjìnlẹ̀ tán, tí ìyẹn bá ti ẹ̀ lọ, ẹni tó fẹ́ lò next, ó ti ń build ẹ̀ sílẹ̀. Mo dẹ̀ mọ̀, ṣùgbọ́n mi ò tí ì di òtítọ́ yẹn mú, mo sì ń ṣèwádìí ẹ̀ ni kí lè mọ̀ bóyá ẹni yẹn ló fẹ́ lò lóòótọ́. Mo ti mọ ẹni ó ti sọ fún mi, ṣùgbọ́n mi ò tí ì rí páàsì yẹn dìmú, mi ò tí ì jẹ́ fẹ́ sọ orúkọ tí mo ti fẹ́ dárúkọ. Ṣùgbọ́n mo wá ní àwọn warnings tó yẹ kó rí bẹ́ẹ̀, torí pé kí ni, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ò bínú sí i, torí mo gbàgbọ́ pé òun náà ṣìnà lọ ni, ó ṣìnà lọ ni. Nígbà tó dẹ̀ ti sọ pé òun ronú sí pé òun ti padà, òun ti kúrò lọ́nà, ó padà sọ́nà ìgbani ọ̀nà tó tọ́. A ní choice, á fi ilẹ̀ náà ni, á dáríjì. Kọ́lọ́run kó dáríjì gbogbo wa. Ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan, ẹ̀yin tẹ́ bá rí fídíò ìgé ẹgé kẹ́ gbé fún Ṣóyẹ kó jẹ́ kó wò ó. Òyìnbó ń pe kinní kan ní total remorse. Tó o bá tọrọ fún ìdáríjì, you must ask for forgiveness with total remorse. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Ṣóyẹ kó rí bẹ́ẹ̀, ṣàlàyé ẹ̀ fún. Tó bá jẹ́ o pé o tọrọ ìdáríjì, o gbọ́dọ̀ tọrọ ìdáríjì yẹn pẹ̀lú gbogbo láti inú ọkàn ẹ wá, kì í ṣe ìdáríjì ẹnu lásán. Ìyẹn gan-an lọ́lọ́run fi lè wá gbèjà ẹ jà, torí pé kí ni, Ọlọ́run ọba tẹ́ ń wò yìí, aṣẹ̀dá ìran ọmọ Yorùbá tẹ́ ń rí, ó ní òun máa ń gbèyàn níjà ní tẹ́rù fi máa ń bo níjà ni. Tó bá gbèjà ìjà, wà ní Ọlọ́run àmì ò rẹ́ kó bá mi jà tó yìí. Bí Ọlọ́run ṣe rí nìyẹn. Tó bá lè gbèjà ẹ jà débi tó yẹ kó gbèjà ẹ jà dé, o gbọ́dọ̀ jẹ́ kí ìtọrọ ìdáríjì tó tọrọ yẹn jẹ́ kó jẹ́ láti inú ọkàn ẹ o. Yorùbá ní èèyàn ò kì í lékun méjì kó má pòfo, èèyàn ò dẹ̀ kì í fi òkò kan kó fi pẹyẹ méjì. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ lóòótọ́ lórí aláìsí mistake yẹ, jẹ́ kọ́kàn ẹ láti inú ọkàn ẹ wá tótàtótà ló kó gbà bẹ́ẹ̀. Ìyẹn point kìíní. Point kejì, Page yẹn belongs to you. You are the owner of your page. O ti ń lo page yẹn kó tó ní kó bẹ̀rẹ̀ sí ní kó àti irú àti ṣàpàwá sínú page yẹn. Àwọn Jẹ̀lílì, àwọn Levinati, àwọn Wálé Àlí, kó tó di kó lọ create tiẹ̀ and some others like that, tó bẹ̀rẹ̀ sí ní kó wọn wá, all torí pé ẹ fẹ́ gbógun ti Sunday, ẹ fẹ́ gbógun ti Bàbá Akíntóyè. But thank God wípé mind yẹn ti ṣí, o ti understand the mistakes tó ṣe. Wàá wá ní láti sọ fún wọn wípé I am independent person. Tẹ́ ẹ bá ti mọ̀ wípé tí mo ṣe pé kò tẹ́ yín lọ́rùn, ẹ kúrò lórí péjì mi. Ẹ lè dúró sórí péjì mi kẹ́ ẹ túbọ̀ máa condemn Sunday ọmọ Adéyẹmọ tàbí kẹ́ ẹ máa condemn Bàbá Akíntóyè. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń bọ́ àwa àgúnlá èbúbú ò kì í so, ṣùgbọ́n ẹ̀ ní kò possible ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kó o máa ṣe program, kó máa pọ́n Sunday Ìgbòho lé, kẹ́nìkan dẹ̀ wá sínú program ẹ kó dẹ̀ máa bú Sunday, kó máa ṣẹ́pè fún, tàbí kó máa wà nínú program ẹ kó o máa pọ́n Bàbá Akíntóyè lé, kẹ́nìkan dẹ̀ máa bu ẹnu àtẹ́lu Bàbá Akíntóyè nínú program tiẹ̀. Ìyẹn èmi sọ ẹlẹ́rìí gáàsó mánàmáná tí Jẹ̀lílì oníṣó tó sọ nínú program ẹ, tètè pé kó wọ́n ni ẹ̀ má jò tún kó bá ẹ. Tó bá bàjẹ́, kò sí tó kan Jẹ̀lílì, kò mọ anything. Tí life ẹ bá hún wólówóló, tó yẹ kó níbẹ̀, Jẹ̀lílì ò ní mọ̀ ẹ́. Ásà kò ní sọ pé òun mọ̀ ẹ́ rí. Tọ́rọ̀ bá débi tó ti lé kókókókó, ò ní tó bá bójú ẹ̀yìn ò lè rí Jẹ̀lílì. Tó yẹ kó níbẹ̀, pètè fa Jẹ̀lílì kó fa etí ẹ̀. And I want to tell you furthermore wípé gbogbo àwọn tó ń pariwo tán accuse Akíntóyè, tó yẹ kó rí bẹ́ẹ̀, mò ń gara èmi ń sọ fún ẹni wípé gbogbo tó sọ sí bàbá Akíntóyè, gbogbo ẹ̀ pátápátá, mo fìdí ẹ̀ múlẹ̀ fún ẹ pé irọ́ ni, ìbàjẹ́ ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ń sọ gbogbo eléyìí láti lè ba bàbá yẹn lórúkọ jẹ́ ni. Ẹni tí ò bá súnmọ́ yàn, òun ni ò ní mọ oríṣi èèyàn téèyàn jẹ́. Ṣùgbọ́n tó o bá súnmọ́ wọn, kó tó súnmọ́ yẹn, wọ́n lè máa sọ oríṣiríṣi fún ẹ, bó ṣe rí rèé, ó ṣe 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 tọ̀hún. Ṣùgbọ́n tó o bá súnmọ́, wàá lè mọ̀ òtítọ́ bóyá lóòótọ́ ń tán sọ nípa ẹ̀ bó ṣe rí rèé tàbí kò rí bẹ́ẹ̀. Èmi súnmọ́ Professor Banji Akíntóyè, mo súnmọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ń tán pariwo kiri. Mo rántí ìgbà tí àwọn tí wọ́n mú lọ sí Àbújá, including Lady K nígbà yẹn, tó kó wọn lọ sí Àbújá. Ẹnìkan wá pè mí, bàbá mi kan láti US, ó ló dẹ̀ wù mí kí n fún bàbá ní nǹkan o. Ó ní ọmọ Lúkà, ó ní kí ni kí n mo ní daddy, tó bá ti yọ nínú yín ni kẹ́ ṣe. Ó ní kí n bá òun send account mi, mo send ẹ̀. Ìgbà tó máa send owó, ó fún bàbá ní $1,000. Ẹ má tì mí gbọ́ o. Ó ní ó wù mí kí n fún bàbá ní nǹkan, bàbá ò mọ̀ rí o. Ó wù mí kí n fún bàbá ní nǹkan, kí ni kí n ṣe? Mo ní ẹ ṣe nǹkan tọ́lọ́run bá fi sí yín lọ́kàn. Ó send $1,000 sí bàbá. Mo wá ìbílẹ̀ tó send, mo pe bàbá. Bàbá òun wà láyé, ó wà láàyè. Mo ní bàbá ẹ̀ ló ìkànnú àwọn ọmọ yín o, ó send $1,000 sí yín o. Ìgbà tí mò ń sọ yìí, ẹ ti mọ iye tí dọ́là jẹ́ gbà yẹn. Dọ́là is around 430 àbí ₦440, something like that. Nígbà tí mò ń sọ yìí, mo wá sọ fún bàbá. Bàbá ní ọmọ Lúkà, jẹ́ kówó yẹn wà lọ́wọ́ ẹ. Owó kan wà tí mò ń ṣàjọ tí mo fẹ́ fi ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n tó bá tó time máa pè ẹ́. Ìgbà tó máa pé bí ọ̀sẹ̀ kan sí, bàbá pè mí pé lọ bá mi gba dọ́là yẹn kó lọ ṣẹ́. Mo wá lọ ṣẹ́ dọ́là yẹn, ó bọ́ sí 400 and I think ₦460 nígbà yẹn. Bí mo ṣe ṣe ó yẹ, mo pé bàbá Akíntóyè padà pé bàbá, mo ti ṣe, account wo ni máa send sí? Bàbá fúnra ara ẹ̀ send account lọ́ọ̀yà pẹ̀lú mi, ó send ẹ̀ sí mi. That is the lawyer tó take care case àwọn tí ó yẹ kó rí àwọn Lady K ńgbà yẹn àtàwọn mílíọ̀nù àǹkó. Account máa yẹn ni bàbá send sí mi. Bàbá Akíntóyè fúnra ara ẹ̀ ló send ẹ̀ sí mi pé bá mi send ẹ̀ lọ́ọ̀yà yìí, a nídìí owó láti san fún owó là ń wá ń sìn ín. Mo dẹ̀ forward owó yẹn sí lọ́ọ̀yà pẹ̀lú mi. He's a lawyer, a legal practitioner. Ó lè jáde kó prove ẹ̀ pé irọ́ ló pa Ọmọlúkà. Mo send ẹ̀ sí, mo dẹ̀ fi receipt send sọ́dọ̀ bàbá, mo dẹ̀ send receipt sóhun náà. Ó dẹ̀ acknowledge pé òun wà, ó wà láyé, ó wà láyé. Ṣùgbọ́n ẹni tó Yorùbá yé tó bá máa jáde, á pariwo, á ní ṣèbí bàbá ń gbowó, ṣèbí bàbá ń gbowó. Expenses tí bàbá yìí dẹ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé gift náà fún bàbá yẹn ni bàbá fi ń ṣe àwọn nǹkan tó ń ṣe, tó ń gbé gbọ́. Ṣùgbọ́n torí àti bà ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́, eléyìí lẹ́yìn, that is why mo ṣe ń sọ fún yín tó yẹ kó rí bẹ́ẹ̀. Béèrè lọ́wọ́ Jẹ̀lílì, béèrè lọ́wọ́ gbogbo àwọn wíìsù tó ń fi accusation kan bàbá Akíntóyè, ní ká mú evidence jáde, ẹ̀rí tó prove ẹ̀ pé lóòótọ́ bàbá Akíntóyè gbowó báyìí lọ́wọ́ lágbájá, ó gbowó báyìí lọ́wọ́ tàmẹ̀dù, kẹ́nìyẹn jáde. Ó dàbí gbàtẹ́mi àti ẹjọ́ ní ìṣù ní tó sọ̀rọ̀ sí mi, tó ń bú mi, olóò fún mi lówó. Sísá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ti kọjá, mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ ni o. Mo dẹ̀ jáde, mo sábà mo ní mi ò tọrọ owó lọ́wọ́ ìwọ ló pè mí tó lówó mo fẹ́ fún pé wọ́n ní kó fún mi ní 20 kan, and I send my account, ó dẹ̀ transfer ẹ̀ sí mi. Ó wù ẹ́ ni á dà wọ́n fi rán ẹ sí mi tàbí ìwọ ló fún mi. Mi ì gbé fóònù sọ pé ẹ ló fún mi lówó, mi ì tọrọ. Bàbá ò tọrọ. Ẹ̀yin tẹ́ ẹ já ọmọ lẹ wo akitiyan bàbá yìí, tẹ́ sọ pé ó tọ́ ká ṣe nǹkan fún, tẹ́ ẹ bá wá ṣe fún, kì í ṣe pé kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní condemn ẹ, bàbá gbowó, ó gbà ta ti gbá, ó gbà kó owó tó ti gbà ń kọ́. Tó tọrọ lọ́wọ́ yín kẹ́ tó fún ni. Bí mo ṣe jòkó yìí, at least mo ti rántí ẹnìkan tó send ₦1 million pé fún bàbá fún mi, gba owó ìbá mi fún bàbá. Bàbá wà láyé, ó wà láàyè. Ìgbà tí mo pé bàbá pé bàbá, ẹnìkan ní kí n fún yín lóye báyìí o, bàbá send, mo ní ẹ send account tí bàbá send sí mi, mo ṣe rántí tí mo san owó yẹn sí nígbà yẹn. Gbogbo ẹ̀ ló wà lórí mi. I keep documents, records. Ẹni tó send irú owó yẹn, kó wá dọ̀là, kó wá jáde kó ní bàbá gbowó ẹ̀, tàbí ẹnìkan kàn gbọ́ kó wá sọ pé ẹ̀ bàbá gba 1 million kan lọ́wọ́ lágbájá. Ìwọ mọ bí ọ̀rọ̀ 1 million ṣe jẹ́ ni. Gbogbo àwọn tí mò ń sọ wọ̀nyí, kò sí kankan nínú wọn tí bàbá Akíntóyè dámọ̀ tó fojú ẹ̀ rí. Mò ń sọ ní sọ yẹ kó rí bẹ́ẹ̀. Yín tẹ́ bá rí program yìí jẹ́, ẹ bá mi gé lọ sọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn tó ń challenge bàbá, tó ń accuse ẹ̀, ẹni kan mú evidence ibi tí bàbá ti gbowó yẹn, àtòyè tó gbà àti tó gbà fún, ẹni kan mú jáde. Tá a bá proof ẹ̀ jáde, mo gèmí gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní bo bàbá, mi ì ní bo, mi ì ní fi bò, tàbí kí n sọ pé mo fẹ́ bo bàbá, mi ì ní bo. Èmi ò ń pamọ́ sí ìdí ìbàjẹ́. Mo máa, Ọlọ́run ló ń darí mi, mo dẹ̀ ń lo ọpọlọ mi náà. Bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan tọpọlọ mi jámọ́ níwájú Ọlọ́run. Tó bá ti ń darí ẹ, ọpọlọ ẹ ó máa kú ní kò wúlò mọ́, but God will guide you. Òun lè fi rìn ìrìn àjò tèmi. So pé Jẹ̀lílì yẹ kó o fa etí ẹ̀ dáadáa, kó tètè gbọ̀nà péjì tiẹ̀, kó bá bẹ̀ lọ. Àwọn tó bá máa pè, ẹ má sì mí gbọ́. Ẹ̀yin èèyàn, mi sọ pé bàbá Akíntóyè jáńgẹ́lì, mi sọ pé Sunday Igboho Adéyẹmọ, mi sọ pé wọ́n jáńgẹ́lì. Èèyàn bíi tiwa ni wọ́n. Ìṣe wọn, ìwà wọn la fi acknowledge pé àwọn ẹni yìí wọ́n tó lórí ṣe fún wa, tá a dẹ̀ regret bá ń tẹ̀lé wọn. Ṣùgbọ́n kì í ṣe pé kẹ́yìn kan wá kóra yín jọ torí pé believe pé àwa náà lè ṣe olórí, kẹ́ ẹ wá máa tẹ̀ wọ́n mẹ́rẹ̀, kẹ́ ẹ wá máa pè wọ́n lórúkọ tí ò yẹ kẹ́ ẹ pè wọ́n. I will never tolerate that. So yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ, mo tún challenge yẹ again. Gbogbo àwọn tó pariwo bàbá Akíntóyè gbowó, ìgbà kan náà pariwo títí tí kò gba 20 kìíní kan mílíọ̀nù lọ́wọ́ àwọn kan. Mo sọ fún yín, mo challenge yín lẹ́nu. Ṣẹlẹ̀ mi fúnra mi pé àwọn ìlànà Canada wọn tí wọ́n sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àìmọye ọjọ́ tí mo lọ sọ́dọ̀ bàbá, tí mo lọ ṣe fídíò ní Kútọ́nù, ìkan nínú àwọn ọmọ Yorùbá tó rí ibi tí bàbá ti ń ṣe fídíò, ó wo plastic chair pé ah, plastic chair ni bàbá gbé jókòó tó fi tó gbé kọ̀ǹpútà lé lórí, pé tí wo ló gbọ́ wẹ̀ nínú ilé bàbá, plastic chair. Ó pè mí direct, ọlọ́mọlúkà, mo fẹ́ change chair tí bàbá fi ń ṣe fún tó fi tó gbé kọ̀ǹpútà lẹ́yìn àti seat tí wọ́n pé ó yẹ kó lè máa jòjò kó tó máa gbé ẹ̀yìn wọn, tá máa jẹ́ kẹ́yìn wọn wà òkè. Bàbá ò mọ̀ rí o.
Irú ẹni yẹn wá jáde tí ó bá dọ̀là kó wá bẹ̀ sí ní pariwo ẹni ẹlẹ́ni, èèyàn gbogbo iye báyìí lọ́wọ́ mi, àbẹ́mi ni mo ṣe báyìí fún, èmi ni mo ṣe tó. Tí tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni. Ẹ̀yin tẹ́ bá lówó kan pàtàkì, bóyá 5 million, 10 million, 20 million, 30 million tẹ́ ẹ gbé fún bàbá tàbí tó níbi tẹ́ ẹ ti gbé, ẹ mú ẹ̀rí jáde kẹ́dẹ̀ sọ. Because ọ̀tọ̀ ní kẹ́ gbówó fún yẹn pé gbà nǹkan báyìí lẹ́fẹ̀ẹ́ fi ṣe, ẹgbàá fi ṣe. Áìdà kò ṣe o tàbó ṣe, ẹjọ́ lágrímẹ̀ntì ni. Tó o bá fẹ́ jà jà wípé ó gbowó lọ́wọ́ mi kò fi ṣe nǹkan tó yẹ kó ṣe, tí mo dẹ̀ mọ̀ dájú dájú wípé bàbá ò ní gbowó lọ́wọ́ ẹnikẹ́ni kó má ṣe tó yẹ kó ṣe. Mọ̀rọ́bà ta ni bàbá béèrè owó lọ́wọ́ ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀? Ta lọ́mọ Adéyẹmọ béèrè owó lọ́wọ́ ẹ̀ pé wá fún mi lówó? Ẹ jẹ́ ká láròjinlẹ̀ dáadáa. Àìláròjinlẹ̀, àìfàyélẹ̀ ló jẹ́ kó o ṣubú yakata bó ṣe ṣubú yẹn tó yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí tó yẹ, kò sí any reason tó yẹ kó o ṣubú bó ṣe ṣubú yẹn náà. Bọ́tò fàyélẹ̀ láti gbọ́ àlàyé tí wọ́n mọ àwọn ìgbésẹ̀ táwa gbé ni pé kó má sí wàhálà, kó má sí jà, tí màmá yín takú délẹ̀ pé láyé kò sí tó lọ. Nítorí pé kí ni? Torí pé ó fẹ́ claim pé òun jó lórí, ó fẹ́ prove ẹ̀ fàyè pé òun jó lórí. Bó ṣe gbé bàbá Akíntóyè gẹ̀gẹ̀gẹ̀, òun náà fẹ́ kán gbé òun gẹ̀gẹ̀gẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe gbé ọmọdé yẹn sínú aṣọ, òun náà fẹ́ kán gbé òun sáṣọ, ó fẹ́ kán mọ̀ òun. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Òye ni òye yín tí gbogbo ẹ fi rí bó ṣe rí yẹn. Á gbọ́dọ̀ ti kọjá ti kọjá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo darí, mo dẹ̀ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá máa darí tiẹ̀ tó o bá ti jẹ́ pé lórí òtítọ́ ni tó o bá dé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí irọ́, wá wá padà wá jẹ́ pọnmọ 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 ìyà. Èmi ni mo sọ. Tó bá jẹ́ pé òtítọ́ látọkọ̀ ẹ ló fi rò ó láròjinlẹ̀, á mo ṣe àwọn pípù yìí. Tó bá jẹ́ òótọ́ ló rò bẹ́ẹ̀ lọ́kàn ẹ, mo fi dá ẹ lójú ni pé gbogbo ọmọ Yorùbá máa dáríjì ẹ́. Conscience ẹ wá clear, irú ẹ á pé lóòótọ́ mo ti rí i pé wọ́n dáríjì mi. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ṣe ló wá fi ṣe irọ́, èèyàn, you can deceive one people at a time, but you cannot deceive everybody at a time. Kò possible. Ó lè tán gbogbo èèyàn pátápátá, èèyàn kan ló lè tán àbí méjì. My sister, so yẹ kó rí bẹ́ẹ̀. Màmá yín Onítìrí, ìjìnlẹ̀ ló tún lo ọ̀dọ̀ ẹ̀, ẹ lọ kọ̀rọ̀ mi lẹ̀, á tún kẹ̀yìn sí jìnlẹ̀. Ìtìjú pé kó má tún sọ̀rọ̀, ó lè wá jẹ́ kó pẹ́, ó kàn máa pẹ́ díẹ̀ ní. Ìtìjú pé kó má tún sọ pé òun tún ti fi jìnlẹ̀ lẹ̀, á kàn pẹ́ díẹ̀ ní, ṣùgbọ́n ti jìnlẹ̀ ló máa worse. Torí à ń sọ fún sí, à ń tẹmọ́ létí sí pé wá máa bọ̀ tètè gbọ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo challenge ẹ̀. Màmá tá màmá yín túbàtú gẹ́gẹ́ bó ṣe máa ń pè é. Tani nínú Yorùbá World Media tí ò wó sí màmá yẹn, tí ò gbé gẹ́gẹ́ gbé gẹ́gẹ́, tí ò pọ́nlé? Kí ló dé tí gbogbo wọn yarí pé rárá, màmá yìí kò yẹ kó ṣe nǹkan tó ṣe? Níbi tí wọ́n ṣe dé, wọ́n fi agídí wọ́n jáde, bàbá Akíntóyè fúnra rẹ̀ jáde, wọ́n gbé ògùn, wọn tó ògùn jọ, wọ́n búra pẹ̀lú ògùn. Màmá yín ó kọ̀, ó kò jáde, ó lóun oní Jésù lòún gbà pé òun ò lè búra. Bàbá Akíntóyè jáde, ó búra. Wọ́n jáde, wọ́n búra ọjọ́ náà lọ́hùn. Màmá yín kọ̀, kò búra. Káṣẹ wàá gbà pé ìbúra yẹn ò tí wàá jámọ́ kinní kankan, ṣùgbọ́n èpè kéékèèké ló máa ń pa ọ̀dàlẹ̀. Èpè kéékèèké ló máa ń pòṣìkà, ló máa ń pọ̀dàlẹ̀. Má gbẹ̀rí àwa gba yìí, kò ní bàjẹ́ fún ẹ. Ṣé ẹ rí? Ṣé ẹ kò rí bẹ́ẹ̀? Mo gbà fún ẹ o, ṣùgbọ́n mo ti sọ fún ẹ, jẹ́ kó jẹ́ látọkùn ẹ lóòótọ́. Number one. Number two, fàjẹ̀lílì létí tó lọ máa sọ àwọn ará alẹ́ ẹ̀, tó má wàá sọ sínú prógrámù ẹ. Tó bá sọ tó dòórùn pa prógrámù ẹ tiẹ̀ bá ẹ o. Ó tiẹ̀ ó tún wá bá ẹ. Oníyanjú má bà tèmi jẹ́ epo mòru o. Fọ̀rọ̀ yẹn fi ètè fọ̀rọ̀ ẹ fi sọ̀rọ̀ oníyanjú, má bà tèmi jẹ́ epo mòru. Aṣọ àlà ló wọ̀, má jẹ́ kí Jẹ̀lílì bá ẹ tepo sí and others tó lè wọ́n fẹ́ ṣe bí Jẹ̀lílì. And I want to tell you this sincerely. Mo Jẹ̀lílì tó bá ń wo fídíò yìí, mo sọ Jẹ̀lílì prove ẹ̀ pé gbogbo ń tọ́ sọ sákítóyè Pé o lè ní ó gbowó gbàgbàgbà wo Jẹ̀lílì tó jáde kó prove ẹ̀. Jẹ̀lílì, iná 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Tó o bá ní Yorùbá nation ṣe, gbájúmọ́ṣẹ́ ẹ níbikíbi tó bá ń gbé ń bẹ̀, bóyá Europe ló wà, bóyá US ni, bóyá Nàìjíríà, I don't want to know where you are. Tó o bá ní Yorùbá nation ṣe, gbájúmọ́ iṣẹ́ ọwọ́ ẹ kó o máa ṣe, má forí ẹ gba ìgún, má lè gbà sórí àwọn ọmọ tó bí. Torí pé kí ni Ìgbòho ń ṣe ní àrífín yẹn? Mo sọ, mo tún sọ ní tí ìbá ṣe Yorùbá nation tó da ẹyẹ lépọ̀ méjì yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀ lè dé ẹnu ọ̀nà ilé Sunday Ìgbòho. Tẹ́ ẹ bá dé ẹnu ọ̀nà ilé Sunday Ìgbòho, jìnnìjìnnì gan ò ní jẹ́ kẹ́ dúró. Torí àìmọ́ni, àìmọ́ni, àìfín, àìmọ́ni, ìwọ tani àti tani tàtúwá ní níwájú tani ni mo sọ fún yín, ẹ mọ́ ni. Tẹ́ ẹ bá mọ ọmọdé yẹn mọ́, ẹ mọ̀ pé kì í ṣe ẹni tẹ́ ẹ kàn lè gbá just like that. Ẹ wo àpọ́nlé tí gbogbo àwọn eléré tó jẹ́ olókìkí, ẹ wo àpọ́nlé tó ń fún Sunday ọmọdé yẹn mọ́. Ẹ wo àpọ́nlé tí Kwawan Wàsíù Àyìndé tó fún Sunday ọmọdé yẹn mọ́. Ẹ wo àpọ́nlé tó Òṣùpá fún Sunday. Ẹ wo àpọ́nlé táwọn Kọ́lá Olótùú fún Sunday. Bàbá tí ó gbàgbọ́dọ̀ àwọn yẹn ó ṣe yẹ̀yẹ́ padà láàrin ìlú. Ẹ wo àpọ́nlé tó fi ń pọ́n ọmọkùnrin yẹn lé. Pasuma ó pe Sunday, ó gbé bọ́ọ̀lù báyìí, inú ẹ dùn bóun bá Sunday Ìgbòho sọ̀rọ̀. Ó mọ̀ ni, ó mọ̀ ni. Many people like that. Ìwọ wa ló fẹ́ rí Sunday Ìgbòho, ló fẹ́ wọ nílẹ̀. Sunday ò kì í ṣẹgbẹ́ bàbá ńlá fún bàbá ẹ. Ẹ mọ̀ ni. Èmi mo sún mọ́ dáadáa, mo mọ̀, mo dénú ilé ẹ̀, mo mọ bí iṣẹ́ ẹ̀ tó ti ń tajà níwọ̀nba díẹ̀díẹ̀, mo mọ̀ Sunday Ìgbòho bó ṣe wà yẹn. Mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ nú yẹn ẹ̀ lè dé. Ẹ bá máa wá sọ̀rọ̀ ẹ̀ láti gbé ẹnìkan tẹ̀ dídì sọ fún mi ni. Ó ní àti pọ́n Sunday Ìgbòho lé ju Yorùbá nation gan lọ. Ó ní Sunday Ìgbòho là ń ṣe, ó là ṣe Yorùbá nation ní. Rárá, Yorùbá nation ni mo ń ṣe, ṣùgbọ́n mo gbà fún Sunday Ìgbòho pé aṣíwájú ni. Èsì ní Kúrà ibẹ̀ kò gbọ́dọ̀ sí àwùjọ, àwùjọ ò gbọ́dọ̀ wà láì ní àwọn olórí. Bó ṣe wà náà ló wà ní Bíbélì. Àwùjọ ò gbọ́dọ̀ wà láì ní àwọn olórí. Àwọn ọmọ Ísírẹ́lì, kó tó di pé wọ́n ní ọba, ó láwọn tó ń ṣe olórí wọn. Àwọn ní Bíbélì pẹ̀lú àwọn onídàájọ́. Àwọn yẹn ló dúró gẹ́gẹ́ bí àwọn tó ń rọba sí gbogbo ìṣèjọba ìlú. Àwọn lolórí kó tó di pé wọ́n wá dìsámì pé Ọlọ́run fún wa lọ́ba, nídìí ọba. Ọlọ́run dẹ̀ yan ọba fún wọn. Kò possible kí àwùjọ kan wà kó má lò lórí. Àwa gbà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gbà fún Sunday ọmọ Adéyẹmọ pé olórí ni. Mo gbà fún bàbá Professor Banji Akíntóyè, olórí ni. Mo gbà fún wọn ni. Mi ì ṣe Sunday, mi ò dẹ̀ ṣe bàbá Akíntóyè. Yorùbá nation ni mo ń ṣe, òun ni mo ń jà fún. Òun làwọn wọ̀nyí dẹ̀ ń jà fún. Mo dẹ̀ rí pé wọ́n ń jà fún. Gbogbo nǹkan náà fi jù mí lọ, mo dẹ̀ gbà fún wọn. So tó yóò wá yé yín, ẹ̀ mọ́ Sunday ò kì í ṣe ẹni àrífín fún yín. Tí ìbá ṣe ọ̀rọ̀, mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà. Gbogbo bàtẹ́ ti gbógun tọmọlọ́mọ tó wà ní Kútọ́nù, tó bá jẹ́ pé ready láti gbowó lọ́wọ́ Nigeria government kan tó ṣe election, láti jòkó àti pè. Mo sọ fún yín, mò ń tún sọ. Agbébọ̀nà ẹ̀ ló ẹjọ́ ẹ bá mi pé ẹ sọ fún wa, ṣé òye yín ni? Agbébọ̀nà àpèkọ àwọn àbúrà rẹ̀ ẹ̀ ló. Bàbá, mo fẹ́ wọlé kanlẹ̀, mo fẹ́ wá bá bàbá Tinubu, mo fẹ́ bá Tinubu sọ̀rọ̀, mo fẹ́ jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá nation, mo fẹ́ ṣiṣẹ́ fún aṣíwájú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé wọ́n ò bọ̀ wá rí wọn fúnra mi. Wọ́n wà náà gbé fóònù ẹ̀, ojú ẹsẹ̀ ló máa pe aṣíwájú bá aṣíwájú. Ó tún ti ká kòkó, kòkó ẹ̀ tún ti inú wọn máa dùn nítorí election súnmọ́. Kò ní dọ́jọ́ kejì, aṣíwájú máa pàṣẹ ní ẹ lọ gbé wá fún mi. Bí ò pé pa one MC mi ò bá ẹja, èmi àwọn followers wa ló mú wa kọlu rárá àjà. Ó yá, bá mi pe aṣíwájú, mo fẹ́ rí wọn. Bí ò pa aṣíwájú, á pe bàbá ẹ̀ Ládọjà. Ládọjà former governor ni ó mọ aṣíwájú dáadáa, wọn jọ mọ́ra wọn. Ládọjà, bàbá mi, kí ìṣe Yorùbá nation mọ́, mo fẹ́ support aṣíwájú, ẹ̀bùn mi dọ́dọ̀ rẹ̀. Ah, pẹ̀lú rọrùn tó bá débẹ̀ fún ìfọwọ́ ọ̀fọ̀ jáde, owó lágbé jáde, àtúndẹ̀ negotiate, àtúngba position, àtúndẹ̀ bí mi ò tiẹ̀ ṣe sí ẹ sá bí ìfún yín lẹ́ni tí ó ṣe. Tí Mo sọ fún yín ni, tí Tinubu ga bá gbọ́ nígbà yẹn, inú ẹ̀ máa máa dùn gbàdúgbàdù pé òun tún réyàn kan sẹ́yìn òun. And upon that, àwa gbàgbé yín ní Yorùbá ní ṣáà fi gbogbo ẹ̀ lẹ̀, á lọ fèsì òṣèlú ẹ̀. Ẹ wọn ò bí yín dákẹ́ sọ pé kó má rìn, ẹ sọ pé kó má rìn. Ẹ ní wọ́n ṣẹlẹ̀ ṣe ẹ pè lórúkọ, kò yẹ wá sórúkọ tẹ tí wàá fẹ́ pè é, ẹ ti pè é, ẹ ti pè lórúkọ. Ṣùgbọ́n kò sígbà tí mo bá dí ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ, á ní kàkà kí n padà sẹ́yìn, á ní kò sí nǹkan tó lè mú kóun kúrò nínú Yorùbá Nation. Ìyí tó bá máa gbà la máa fún un. Mo sọ fún yín ni, there was a day tí mo wà níbẹ̀ tí kan nínú àwọn wíìsì tí mo sọ yìí tó gbé fóònù tó gbé lóye tó ní kó change ẹ sọ fún mi lójú mi ni wọn ò fi pàtàn. Mo fi Ọlọ́run búra, Ọlọ́run lẹ́lẹ́rìí mi. Ó dẹ̀ sọ fún ọ ní èmi sọ fún ẹ pé Yorùbá Nation lọ́nà. Ẹ má bínú bàbá mi Ìgbòho Ṣàwàn ìsìn yín jẹ́ òmò kan ṣàlàyé ni. Yorùbá Nation lọ́nà, ilé padà. Ó ní kódà nínú orí àwọn òun lè máa wọlé gan, ó kódà kò ní wọlé. Ó ṣàṣọ tẹmọ, ó dẹ̀ dúró ní kò sí Ọmọlúkà tí bá wà ní mo fẹ́ padà kí wọ́n lè rè mí, kí ni mo jẹ̀yà lé lórí. Ṣùgbọ́n kò lè yé yín, kì í ṣe gbogbo ẹ̀ láwàá gbé síta torí ìgbà tó ń jáde ní gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ mú ọ̀rọ̀ ẹ̀ ta kókó ọlọ́mọdé rọra pẹ̀lú ẹ̀ mọ́. Àwa tá a lọ bẹ̀ agbọ́n tó sọ. Adé gbogbo ó sọ̀rọ̀ yẹn tọ́lọ́dọ̀ yẹn, bó ṣe drop kọ́ yẹn, mo nà fẹ́lẹ́fẹ́lẹ́ síwájú ẹ̀, mo ní mo tún gbà fún yín sísà. Ẹ̀kọ́ ni mo kọ́ yẹn pẹ̀lú gbogbo tójú ẹ̀ rí. Ó ní mi ní padà sẹ́yìn sẹ́ẹ̀. Ó ní Yorùbá Nation àfi tí n bá gbà á. Òye ò lè yé yín torí ẹ̀ sí nípa tiẹ̀ tó yẹ kó níbẹ̀, ẹ̀ lè mọ gbogbo eléyìí torí ẹ̀ bá wọn sọ ẹ̀ sí ní sàkání wọn. Ó dúró wípé Yorùbá Nation kò sí tó máa yẹ. Àwọn kan wá jáde wọn bẹ̀ sí ní parí sí ti lọ àgbowó fún wọn àṣegbá tó bá wù ẹ́, tó bá fún ọmọ Adéyẹmọ lówó wù ẹ́ ni. Mi ò lérò pé Sunday Igboho gbé fóònù pẹ̀lú ọdún pé ẹjọ́ mo nídìí owó láyé. Ó wù ẹ́ ní bí ó ṣe ṣẹlẹ̀ sí bàbá ló ṣẹlẹ̀ sọ́hun náà. Àwọn èèyàn ti rán mi sí dáadáa. Bàbá mi sọ ọmọ Adéyẹmọ wà láyé, wọ́n lè testify tí mo tẹ̀ iṣẹ́ bó ṣe rán mi. So ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ohun tó kọjá ti kọjá. Ìwọ náà ṣe àṣìṣe lọ ní ó ṣí ọ̀nà ní àdèdúpẹ́ pé o ti realize sí, o padà sọ́nà. Jẹ́ kó jẹ́ pé lótìtọ́ àtòdodo ló fi túbá, ló fi tọrọ fún dáríjì. Má dẹ̀ fàyè gba jẹ̀lí oníṣó kó wá sópa program. Tó bá sọ sí program ẹ̀ àti wá tẹ̀lé máa jìyà ẹ̀ o. Ó sàn ẹ̀yin olólùfẹ́ mi, mò ń bẹ̀ tó lọ́pọ̀lọpọ̀ ti ń bínú sí i pé kò sí tó jọ ẹ, kò lè ṣe, kò rí bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ dáríjì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí pé kí ni obìnrin yẹn lẹ́nu dídùn ẹ̀ mọ́ ní ẹnu dídùn yẹn ló fi mú Ọmọlúkà mọ́lẹ̀, tó fi gba tó fi lò mí wọlé. Bóyá lẹ́mọ̀ ẹ̀tọ́ ọjọ́ tó pè mí, ó ní Ọmọlúkà ẹ, àwọn àṣírí kan wà tó wà lọ́wọ́ mi tó jẹ́ pé àwọn ọ̀tá gba ọ̀nà yẹn kí ara ní Yorùbá Nation náà, gbogbo ẹ̀ lọ́kọ mi ti fi sílẹ̀ fún mi tó ti ṣe gbà. In fact, bó ṣe sọ́njọ́ yẹn, inú mi dùn out of love wípé ibi káfẹ́ ká tètè gba Yorùbá Nation. Inú mi dùn. Àwọn onímọ̀ mi, ọ̀rọ̀ yìí ò ń ṣe nǹkan tí máa gbọ́, ẹ máa mú yín lọ́dọ̀ bàbá ẹ. Ó ní nǹkan tí mo sọ nìyẹn, màá lè ṣàlàyé fún wọn kíní kan. And that is how I connect them we aha with àwọn màmá tó pè ní sis my sister lẹ́nu, àwọn màmá tó sọ ní my sister, my sister, torí pé irú kan borùn ní gbogbo wọn. Á gbogbo wọn tẹ̀rí yẹn, irú ro ń borùn. Wọ́n dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìtìjú òjẹ́ kan sọ̀rọ̀, wọn ti jákè lẹ́yìn òní sí. Mo fi Ọlọ́run búra fún yín, ọ̀pọ̀lọpọ̀ wọn ti já, wọ́n ti jápa kúrò lẹ́yìn Onítìrí, ṣùgbọ́n wọn ò lè jáde sọ̀rọ̀. Mo gbọ́ pé kò lọ títí olórí kò lọ títí, mo gbọ́ sí pé kò tiẹ̀ sí kúta pẹ̀lú ẹ̀ mọ́, ṣùgbọ́n a máa gbà ní àfi tó bá jáde, tó bá túbá, kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà. Bí sọ yẹ kó rí bẹ́ẹ̀ ṣe wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Àwọn bàbá Kérésìmesì ṣe gbogbo náà tẹ̀lé wọn tẹ́lẹ̀. Bàbá ti jápa, bàbá Kérésìmesì ti fẹsẹ̀ fẹ́, ó ti họ pé yẹ eléyìí ó ṣe yàn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí gbogbo wọn ti wá rí òtítọ́, tó ti wá mọ̀ pé ẹni yìí òun ṣe èèyàn téèyàn tẹ̀lé láti kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bọkàn jẹ́, ẹ má jẹ́ abára wa jà.
Ẹ jẹ́ á gbà fúnra wa, ká gbà fáṣíwájú wa. Ẹ rí i pé dájúdájú, láìpẹ́ láì jìnnà, a máa délẹ̀ ìlérí náà, a máa dé ilẹ̀ ìlérí tọ́lọ́run pín fún wa yẹn pé eléyìí ilẹ̀ yìí rè á débẹ̀ dandan. A ní Nàìjíríà ṣe Independence Day lẹ́nìí, èmi ò rí anything tó wà different, kò tiẹ̀ sí yàtọ̀ kankan. Ìyà náà ní upon ìyà, sufferness upon sufferness, hungry upon hunger. Òyìnbó ní hungry man is hungry man. Nígbà tí èèyàn bá rí nǹkan jẹ, ìgbà wo lára òní kan? Ìgbà wo ni òní jalè? Ìgbà wo ni òní lu jìbìtì? Ìgbà wo lẹ̀gbọ́n òní pàbúrò? Ìgbà wo làbúrò òní fẹ̀gbọ́n ṣẹ́ṣó? All because they want to live. Gbogbo eléyìí ò sí láwọn advanced country. Bó o níṣẹ́ wa, ibi tí wàá ti gbowó díẹ̀ díẹ̀ gbà tí wàá lè fi jẹun ó wà. Moreover, iṣẹ́ gan wà yẹpẹ́ tàbí tó o bá fẹ́ ṣiṣẹ́. You see life? So tó yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ eléyìí láti gbà ẹ́ nímọ̀ràn ni o. Mo ti sọ látọkàn tèmi, èmi ti dáríjì ẹ́, mi bínú sí ẹ mọ́. Ọlọ́run dẹ̀ rí inú mi, orí ọkàn mi pé látọkàn mi mo dáríjì ẹ́. Ṣùgbọ́n bọ̀tìṣà àmọ́dé ó wà bẹ́ẹ̀ o, ó yẹ kó rí bẹ́ẹ̀. Jẹ̀lílì ò ní sópa ẹ́ o. Sẹ́ríkì Abdulsalam, God will bless you. Àtàndájọ́ láyé ní ojú òmà ní tìyí kẹ. Mo dúpẹ́ dúpẹ́ níjà bí ìkẹ́ ẹ ṣé o. God will bless you, Daddy African. God bless you. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, kí n tó máa lọ, ẹ sáré gba ilé yìí kí n tó máa lọ.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.